Wọ́n ti sọ fún mi lọ́fíìsì pé wọ́n ti ṣe interview fún ẹ.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n dẹ̀ ní gbogbo òwe ẹ̀ ó pé péré péré.
Ó pé sir.
Congratulations. Ìyẹn ni wípé o qualify láti bá mi ṣiṣẹ́ ní academically nìyẹn o. Bọ̀ bó ṣe ń wò mí gangan, jọ, báwo ni mo ṣe rí lójú ẹ̀?
Mo rí yín gẹ́gẹ́ bí èèyàn pàtàkì àti ẹni tó dùn bá ṣiṣẹ́.
Ẹ tó dùn bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
O tó gẹ̀ẹ́tì yẹn náà, mo dùn bá ṣiṣẹ́. Bọ̀ yàtọ̀ sí yẹn, báwo ló ti ṣe rí mi?
Mo bá nǹkan tí mo lè sọ náà nìyẹn sir.
Ẹjọ́ rí nìyẹn, ò rí tán. Èèyàn gidi ni, but I'm a very mad person.
Sir?
I am a very crazy person. As a matter of fact, inú ọpọlọ mi gangan ni wèrè ń gbé. Ìtumọ̀ tó ní ni pé I am a policy man. Yes ni, yes ni. Tó bá fẹ́ bá mi ṣiṣẹ́, ntẹ́ bá fẹ́ lẹ́mọ̀ ṣọ́ṣọ́ oníṣọ́ o. Ntí mi ò bá pè ẹ́ sí, tó bá dá sí, wàhálà mi. O lè kí mi good morning, tí n bá ti dẹ́ lóhùn, mi ò dẹ́ lóhùn nìyẹn. Má torí repeat ẹ̀ mọ́. O lè ní ó dàbọ̀ sà, kí n má dẹ́ lóhùn, mi ò dẹ́ lóhùn nìyẹn. Má repeat ẹ̀ mọ́. O lè fẹ́ gbẹrù lọ́wọ́ mi, kí ní kó má gbẹrù lọ́wọ́ mi, má tún súnmọ́ mi mọ́. Mood ló ń direct mi. Okay? Can you cope?
Sure, sir.
O lè cope?
Lágbára Ọlọ́run.
O lè bá wèrè gbé?
Lágbára Ọlọ́run, sir.
O lè bá mi ṣiṣẹ́?
Màá ṣe.
O lè bá mi ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni sir.
Kò sí wàhálà. Excuse me. Jọ̀ọ́, iṣẹ́ tí mo bá rán ẹ, òun ni kò jẹ́. Àdéhùn èmi àti ẹni pé má ta sí mi, mi ò ní ta sí ẹ. Nígbà tó ti sọ pé kí n gbé báàgì wá tí mo ṣe báyìí, ó yẹ kó mọ̀ pé mi ò fẹ́ gbé fún ẹ nìyẹn. Okay? Then láyé láyé ẹ má ẹ bá ṣílẹ̀kùn fún mi mọ́. Alright?
Ẹ sà.
Yes.
Wọ́n ti block inner mirror yìí, sir.
Ẹ̀hẹ́n, kí ni ẹ ṣe kàn yín? Ẹ jọ, kí ni problem ẹ pẹ̀lú mo block inner mirror? Ẹni tí mo gbà kí n tó gbà yín tó yẹ kí n sack ẹ nìyẹn. Tó bá ń drive lọ, instead kò kọjú sí tó ń ṣe, ẹ̀yìn ló máa máa wò. Tí bá ń kawó, mò ń dá nọ́mbà, mò ń receive call, ẹ̀yìn ló máa máa wò. Ṣé méjì tó yìnbó ṣe left and right kò tó yín wò àbí? No, no, no. Question mi ni wípé ṣé o ò lè drive without inner mirror?
Kò sí problem, sir.
Kò sí problem kọ́. Ṣé o ò lè drive without inner mirror?
Mo máa drive. Mo máa Bẹ́ẹ̀ni sir.
O máa drive? Perfectly?
Bẹ́ẹ̀ni sir.
Mi ní jẹ́ kéèyàn máa wò mí látẹ̀yìn kó lọ gbé mi kọ́ tírélà lẹ́nu.